Lé àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run òun ayé, ayé sì wà ní jújù, ó sì ṣófo. Òkùnkùn sì wà lójú ibú, ẹ̀mí Ọlọ́run sì ń ràbàbà lójú omi. Olúwa Ọlọ́run sì wí pé, jẹ́ kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà.
In the beginning, God created the heaven and earth.
Àti àṣálẹ́ àti òwúrọ̀, ó ti di ọjọ́ kìíní.
And the earth was without form and void, and darkness was upon the face of the deep of the water. And God said, "Let there be light," and there was light.
Ọjọ́ kìíní ni ọjọ́ tó jẹ́ wípé ohun gbogbo yí padà sí tí Ọlọ́run fẹ́.
The first was the day that everything changed for what God wants.
Òkùnkùn ráàyè láti borí ìmọ́lẹ̀ mọ́.
No chance for darkness to overcome light.
Ọlọ́run jẹ́ olùborí nínú ohun gbogbo.
God is the one that always overcomes in everything.
Olórin yẹn wípé ọ̀rọ̀ rẹ̀ yè o, kì í sọba ayé, kì í sọba jẹ́.
That songwriter says,
Bàbá mi Jésù, ọ̀rọ̀ rẹ̀ yè títí ayé. Ọ̀rọ̀ rẹ̀ lèmi ó dì mú o bàbá. Ọlọ́run ìyanu ìgbàlà.
God of miracle of salvation.
Àti ti wà pé láì jẹ́ kó sú ọ.
We are here once again.
Ènìyàn ló máa ń sú, kò kì í sú ọ Ọlọ́run.
Human being always fed up, but you, God, never fed up.
Gba ọpẹ́ wa.
Accept our thanksgiving.
Gba ọpẹ́ wa.
Accept our thanksgiving.
Ó ní o gba ọpẹ́ wa.
I said, accept our thanksgiving.
Ẹni tó ń jẹ́ èmi ní gba ìyìn wa.
The I am that I am, accept our thanksgiving.
Oṣù kẹfà rí ọjọ́ kẹta, gba ọpẹ́ wa.
This is the month of July, third day, accept our thanksgiving.
Ohun tí ò yẹ kó bá ayé pàdé tó ti bá ayé pàdé lónìí, nítorí pé ìwọ ni Ọlọ́run gbogbo ọjọ́ tó ti bẹ̀rẹ̀ sí ní kà láti ọjọ́ kìíní. Lónìí ọjọ́ kẹta la sì wà yìí, gbogbo tí ọjọ́ kẹta tó ń da ìrìn àjò àwọn èèyàn nù.
All the work of third day that is scattering these people's journey.
Ẹ̀mí mímọ́, jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ kó run wọ́n dànù.
Let your light destroy them.
Ọjọ́ ìsinmi lélẹ̀ tá à ń pè ní ọjọ́ Olúwa.
Today is the day of rest that called the day of the Lord.
Gbogbo ọjọ́ ènìyàn tó wà nínú ayé kọ̀ọ̀kan tí ò ní jẹ́ kí ìsinmi ó farahàn, ẹ̀mí mímọ́, mo ní agbára ìmọ́lẹ̀ rẹ ó yá fi run wọ́n dànù lónìí.
All the days of people in these people's life that do not allow rest to occur in their life. With the power of your light, use it to destroy them today.
Ọkàn tó péye láti sìn ọ́ dá padà sínú ayé wa.
The perfect heart for people to worship you, restore it back to our life.
Jẹ́ kí ìjọ rẹ ó ní ìsinmi.
Let your church have rest.
Jẹ́ kí ayé kọ̀ọ̀kan ó ní ìsinmi.
Let an individual experience rest.
Ọ̀sẹ̀ àkọ́kọ́ leléyìí, má jẹ́ kí àwọn èèyàn ó sá sẹ́nu ikú.
This is the first week. Don't allow people to run to death.
Má jẹ́ kí ayé kọ ìwọ Ọlọ́run sílẹ̀ lákòókò tiwa.
Don't allow people in the world to reject you in our own time.
Má jẹ́ kí ayé àti ènìyàn, ọkùnrin àti obìnrin àti àwọn ọmọ kéékèèké ní ìran tiwa yìí, má jẹ́ kí wọ́n kọ ìwọ Ọlọ́run sílẹ̀ láti sìn ọ́.
Don't allow people in this our own generation, both men and women, children, to reject you.
Jẹ́ kí ènìyàn gbogbo, ọkùnrin àtobìnrin àti ìdílé ní àgbáyé tí wọ́n ti sá kúrò lọ́dọ̀ rẹ, tí wọ́n kàn wá sí ilé Ọlọ́run, tí wọ́n tún sá lọ, bàbá mi àti Ọlọ́run mi, jẹ́ kí ìdílé gbogbo padà wá sọ́dọ̀ rẹ láti sìn ọ́.
Let all families come back to you to worship you.
Ẹ̀mí ìsinmi dá padà sínú ayé wa.
The spirit of rest, restore it back to our life.
Ọlọ́run ìsinmi, dá ẹ̀mí ìsinmi padà sínú ìgbéyàwó gbogbo.
God of rest, restore the spirit of rest back to the marital life.
Dá ẹ̀mí ìsinmi padà sínú ayé ọmọ àti ọkùnrin àti obìnrin.
Restore the spirit of rest back to the life of the children, men and women.
Gbogbo ẹ̀mí ìyọlẹ́nu, jẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ òní kó bà tiwọn jẹ́ pátápátá.
All the spirit of disturbance, let today's service destroy them.
Gbogbo àwọn iṣẹ́ ènìyàn tí í ṣe tòkùnkùn, tí í ṣe tèṣù, ìdíwọ́ ni, ìdènà ni, ìjákulẹ̀ ni, àìnífẹ̀ẹ́ Ọlọ́run máa ń ní, àìṣedéédé níwájú Ọlọ́run ni, ká máa wá tí a ò lè rí kiri dípò ká wá Ọlọ́run ni, gbogbo irinṣẹ́ èṣù pátá, ìmọ́lẹ̀ rẹ tó ti mọ́lẹ̀ ní ọjọ́ kan ní jẹ́ kó run wọ́n tànù lónìí lórúkọ Jésù.
All the work of the devil in these people's life, let your light destroy them.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
In the glory be to the Lord in highest.
Mo ní ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
I said, glory be to the Lord in highest.
Ìsìn àkọ́kọ́ leléyìí nínú Sunday àkọ́kọ́ oṣù kẹfà.
This is the first service in the first Sunday of month of July.
Mo ya ìsìn yìí sí mímọ́ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run ní orúkọ ti Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́.
I sanctify this service as the prophet of the Lord in the name of the Father, Son, and of the Holy Spirit.
Jẹ́ kó jẹ́ ìsìn ológo nínú ayé ọkùnrin àti obìnrin gbogbo tó ń gbọ́ wa báyìí.
Let it be glorious service in the life of men and women.
A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́.
Hallelujah.
Ah, ah, mo ní adúpẹ́ torí pé ẹ ti gbọ́.
We give you thanks before you because you've answered us.
Ògo ni fọlọ́run lókè ọ̀run.
Glory to the Lord in highest.
Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ jẹ́ kẹ́ni tó wà ń tà tínú ilé ó sàmì kan tó sán bí àrá.
Let people in the auditorium outside shout a thunderous amen.
Ẹ jẹ́ ká kí Jésù káàárọ̀ wípé Jésù Ọlọ́run ẹ̀mí mímọ́ ó mà káàárọ̀.
Let's greet Jesus Christ this morning.
Ẹ pàtẹ́wọ́ yín dáadáa.
Clap your hands very well.
Ẹ já pàtẹ́wọ́ jù báyìí lọ.
Let's do it more than that.
Ẹ ò ní yàgàn nínú àánú Ọlọ́run.
In the mercy of God.
Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ bá mi kà nínú ìwé ọ̀rọ̀ Ọlọ́run.
Read it from the word of God.
Bá a ṣe kà sí mi létí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ṣí ìwé ìyìn rere. Bíbélì wípé ní ọjọ́ kìíní ọ̀sẹ̀.
Bible says, On the first day of the week,
Ní ọjọ́ kìíní ọ̀sẹ̀.
On the first day of the week,
Ẹ bá mi ṣí, ẹ gbé sójú ibẹ̀ yẹn. Ẹ nawọ́ yín kó tó di pé wọ́n ṣí Bíbélì yẹn tán.
Raise up your hands before they will open that Bible.
Gbogbo ogun tó ń ka ọjọ́ ayé rẹ̀ mọ́ ọ lára.
Any battle that is counting the day of your life, let Holy Spirit destroy them for you.
Kẹ́mi mímọ́ bá tiẹ̀ jẹ́ fún ọ láàárọ̀. Mo ní gbogbo ogun tó ń ka ọjọ́ ayé rẹ̀ ní kàkúkà.
I say any battle that is counting the days of your life, you can say a thunderous amen.
Bó o bá rà mí kan tó sán bí àrá sí i. Mo ní kẹ́mi mímọ́ bá tiẹ̀ jẹ́ torí ọ̀rọ̀ rẹ̀.
Let Holy Spirit destroy them because of your matter.
Ohun tó ntẹ́mi mọ́ bá bàjẹ́ kò látúnṣe mọ́.
Whatever the Holy Spirit has destroyed, it has no repair.
Gbogbo ogun tó ń ka ọjọ́ ayé rẹ fún ibi àti ìdààmú tó fẹ́ mọ́ tí ò lè tẹ́wọ̀ náà lọ́rùn láàárọ̀ yìí, kẹ́mi mímọ́ ka ọjọ́ ayé rẹ ní ìbàjẹ́ lórí rẹ láàárọ̀ yìí.
All the battle that is counting the days of your life for evil that you don't want, and you are not satisfied with it. Let Holy Spirit count the days of your life to evil.
Ògo ni fọlọ́run lókè ọ̀run.
Glory to the Lord in highest.
Mo ní ògo ni fọlọ́run lókè ọ̀run.
Glory to the Lord in highest.
Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Ọ̀ya, ẹ dìde dúró dáadáa, inú àdúrà náà la wà. Ẹ já ka ọ̀rọ̀ Ọlọ́run wípé ní ọjọ́ kìíní ọ̀sẹ̀. Ọ̀ya, olówó àmbẹ̀ yẹn, John 21. Yes. Read, please.
Ní ọjọ́ kìíní ọ̀sẹ̀ ní kùtùkùtù, nígbà tí ilẹ̀ kò tí ì mọ́, ní Maria Magdalene wá sí ibojì, ó sì rí i pé a ti gbé òkúta kúrò lé ẹnu ibojì. Nítorí náà ó sáré, ó sì tọ̀ Símónì Pétérù wá àti ọmọ ẹ̀yìn mìíràn náà, ẹni tí Jésù fẹ́ràn. Ó sì wí fún wọn pé, wọ́n ti gbé Olúwa kúrò nínú ibojì, àwa kò sì mọ ibi tí wọ́n gbé tẹ́ ẹ sí. Nígbà náà ni Pétérù jáde àti ọmọ ẹ̀yìn mìíràn náà, wọ́n sì wá sí ibojì. Àwọn méjèèjì sì jùmọ̀ sáré. Èyí ọmọ ẹ̀yìn mìíràn ni sì sáré ya Pétérù, ó sì tètè kọ́ dé ibojì.
Can you start again, please?
Jòhánù orí 20.
Thank you.
Láti ẹsẹ̀ ìkíní. Lé ọjọ́ ìkíní ọ̀sẹ̀ ní kùtùkùtù, nígbà tí ilẹ̀ kò tí ì mọ́, ni Maria Magdalene wá sí ibojì. Ó sì rí i pé a ti gbé òkúta kúrò lé ẹnu ibojì. Nítorí náà ó sáré, ó sì tọ̀ Símónì Pétérù wá àti ọmọ ẹ̀yìn mìíràn náà, ẹni tí Jésù fẹ́ràn. Ó sì wí fún wọn pé, wọ́n ti gbé Olúwa kúrò nínú ibojì, àwa kò sì mọ ibi tí wọ́n gbé tẹ́ ẹ sí.
Ó ti tó. Ẹ gbé Bíbélì yín sílẹ̀, ẹ já gbàdúrà.
Let us pray.
Ẹnìkan nínú yín bí láàárọ̀ yìí kó porúkọ Jésù tó.
Let someone here call the name of Jesus.
Ẹ̀mí Mímọ́ o.
Holy Spirit.
Wàá pè é dáadáa.
You call him very well.
Ẹ̀mí Mímọ́ o.
Holy Spirit.
Ogun ayé mi.
The battle of my life.
Bá mi gbé dànù lórí mi.
Take it away from me.
Bíbélì wípé ní ọjọ́ kìíní ọ̀sẹ̀.
Bible says on the first day of the week.
Kí ni wọ́n ń wá?
What are they looking for?
Wọ́n ń wá àgọ́ ara Olúwa wa.
They were looking for the body of our Christ.
Ṣùgbọ́n kan bẹ.
But there's something.
Ẹ̀mí Mímọ́ ti gbé kúrò.
Holy Spirit has taken the body away.
Ìyanu ti bẹ̀rẹ̀.
Miracle has started.
Ó Ẹ̀mí Mímọ́ máa gbógun ayé ẹ̀ kúrò láàárọ̀ yìí.
Holy Spirit will take the battle of your life away this morning.
Ogun tó yè nínú ayé rẹ.
Battle that is existing in your life.
Mo wí bí ìránṣẹ́ Ọlọ́run alààyè.
I say it as a prophet of the living God.
Mo wí bí ajíhìnrere àgbáyé.
I say it as a evangelist of the world.
Ogun yẹn kẹ́mìí Mímọ́ gbé dànù kó kú fún ọ.
Let the Holy Spirit take the battle away from you.
A ó gbàdúrà.
We will pray.
Ẹ porúkọ Jésù tó.
You call the name of Jesus.
Ẹ̀mí Mímọ́ o.
Holy Spirit.
Ìṣòro ayé mi.
The battle of my life.
Ẹ̀mí Mímọ́ bá mi gbé dànù kó ṣòfò.
Holy Spirit, take them away and let them be wasted.
Ẹ sọ dàdúrà. Ìṣòro àti wàhálà ayé mi láàárọ̀ yìí.
Battle of my life this morning.
Jésù ọmọ Ọlọ́run alààyè.
Jesus Christ, the Son of the living God.
Agbára Ẹ̀mí Mímọ́ rẹ.
Let the power, the power of resurrection, use it to take them away and let them
Agbára àjíǹde rẹ. Bá mi fi gbé dànù kó ṣòfò. Ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà yìí.
Pray that prayer. Holy Spirit this morning,
Àdúrà tó ń gbà nìyẹn. Wá pariwo ni.
You shout.
Wá porúkọ Jésù ni.
You call the name of Jesus.
Ìdààmú àti ìṣòro mi.
All my distress and my battle.
Àyè ò sí mọ́ láti escape
There is no chance for you to escape the Holy Ghost fire this morning.
O gbọ́dọ̀ jáde kó o run fúnra rẹ.
You need to go out and destroy by yourself.
Kó o dẹ̀ dérú. Ọjọ́ kìíní la wà yìí.
This is the first day.
Ọ̀sẹ̀ àkọ́kọ́ rèé.
This is the first week.
O ò gbọ́dọ̀ bá mi máa lọlé.
You must not go
Ẹ sọ́ dàdúrà. In Jesus' mighty name we are praying.
Orúkọ Jésù tó lágbára la gbàdúrà.
Open your eyes, hear this.
Ẹ la ojú yín kẹ́ ẹ gbọ́ eléyìí.
Ní ọjọ́ yẹn gan, àwọn ọmọ ẹ̀yìn ń lọ síbẹ̀.
On that very day, the disciples were going there.
Níbo ni wọ́n ń lọ?
Where were they going to?
Wọ́n lọ síbi ibojì Olúwa wa Jésù Kristi.
They were going to where our Jesus Christ was buried.
Ṣùgbọ́n nígbà tí wọ́n débẹ̀, wọn ò bá níbẹ̀ mọ́.
But when they got there, he was not there.
Ọwọ́ Ẹ̀mí Mímọ́ ti fà á dìde.
The hand of Holy Spirit has taken him away.
Ìyè ti dé. Ìyè tuntun ti dé.
New life has come.
Ìyè tuntun máa dé bá ọ láàárọ̀ yìí.
New life will come upon your life today.
A ó sọ fọlọ́run.
You call the name, you tell Jesus.
Àdúrà ẹyọ kan tó kù náà rí.
This is the remaining prayer point.
A ó sọ fọlọ́run.
You will tell God,
Nínú ìṣòro ayé mi, ọwọ́ Jésù fà mí jáde.
in the battle of my life, The hand of Jesus should draw me out.
Ọwọ́ Ẹ̀mí Mímọ́, mo ní o fà mí jáde.
Hand of Holy Spirit should draw me out.
Nínú ìṣòro ayé ìgbéyàwó mi.
In my battle, in my marital battle,
Nínú ìṣòro ayé mi nípa tara, nípa tẹ̀mí.
in the battle of my life, physically, spiritually, the hand of God that is Savior, draw me out into life.
Ọwọ́ Ọlọ́run ìgbàlà. Ó yá, fà mí dìde sínú ìyè. Ẹ gbàdúrà, ìjọ Ọlọ́run.
Turn it to prayer.
Ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà yìí dáadáa.
Pray that prayer very well.
Kristi Olúwa wa.
Orúkọ Jésù la gbàdúrà.
Ẹ jẹ́ ká gbẹ̀yọ̀ kan yìí sí i gẹ́gẹ́ bíi dash láàárọ̀ yìí.
Let us pray this one
Ìyẹn ni gẹ́gẹ́ bíi àfilé.
as bonus.
A sọ fọlọ́run.
We will tell God
Ó tí mo lé lóṣù karùn-ún, oṣù tí mo lé lóṣù karùn-ún tí mi ò bá.
things I was looking for in the month of June that I could not get.
Wò mí dáadáa ń gbé
Look at me very well this morning.
Olórin yẹn wí pé, ohun gbogbo ló lè ṣe.
That songwriter says, You can do all things.
Ohun gbogbo ló lè ṣe.
You can do all things.
Ohun gbogbo ló lè ṣe o.
You can do all things.
Ọlọ́run ayérayé.
Everlasting God.
Ohun gbogbo ló lè ṣe.
Hey!
Ohun gbogbo ló lè ṣe. Ohun gbogbo ló lè ṣe.
Look up unto him this morning.
Ẹ máa wò ó lówùúrọ̀ yìí.
Ohun gbogbo ló lè ṣe o. Ohun gbogbo ló lè ṣe. Ohun gbogbo ló lè ṣe o. Jésù mi ayérayé.
Ohun gbogbo ló lè ṣe. Ohun gbogbo ló lè ṣe. Ohun gbogbo ló lè ṣe. Ọlọ́run ayérayé.
Bàbá mi, gbogbo ló lè ṣe o. Ohun gbogbo ló lè ṣe. Ohun gbogbo ló lè ṣe o. Ọlọ́run ayérayé.
Everlasting God.
Ohun gbogbo ló lè ṣe. Ohun gbogbo ló lè ṣe.
Wo Ọlọ́run láàárọ̀ yìí o.
Ló lè ṣe.
Má wo ìṣòro rẹ o.
Don't look at your trouble.
Gbogbo ló lè ṣe. Ohun gbogbo ló lè ṣe. Ohun gbogbo ló lè ṣe o. Jésù mi ayérayé.
Ohun gbogbo ló lè ṣe.
Wo Ọlọ́run.
Be looking at Be looking unto the Christ.
Ojú rẹ sí Ọlọ́run. Ọlọ́run ò sí ní ìsàlẹ̀.
God is not on the ground.
Ó wà lókè.
He's in heaven.
Gbogbo ló lè ṣe. Ohun gbogbo ló lè ṣe.
You can do all things.
Ohun gbogbo ló lè ṣe o.
You can do all things.
Jésù mi ayérayé.
Everlasting Christ.
Ohun gbogbo ló lè ṣe.
Ẹ gbé ojú yín sí Ọlọ́run.
Lift up your eyes to the heaven.
Ohun gbogbo ló lè ṣe. Ọlọ́run ayérayé.
Bàbá mi, gbogbo ló lè ṣe.
You can do all things.
Ohun gbogbo ló lè ṣe.
You can do all things.
Ohun gbogbo ló lè ṣe o.
You can do all things.
Jésù ayérayé.
Everlasting God.
Ohun gbogbo ló lè ṣe. Ohun gbogbo ló lè ṣe. Ohun gbogbo ló lè ṣe. Ọlọ́run ayérayé.
Jésù mi, gbogbo ló lè ṣe o. Ohun gbogbo ló lè ṣe.
You can do all things.
Ohun gbogbo ló lè ṣe o. Jésù mi ayérayé.
Ohun gbogbo ló lè ṣe.
Everlasting God.
Ohun gbogbo ló lè ṣe. Ohun gbogbo ló lè ṣe. Ọlọ́run ayérayé.
Jésù, gbogbo ló lè ṣe. Ohun gbogbo ló lè ṣe.
You can do all things.
Ohun gbogbo ló lè ṣe o.
You can do all things.
Ọlọ́run ayérayé.
Our everlasting God.
Ohun gbogbo ló lè ṣe. Ohun gbogbo ló lè ṣe. Ohun gbogbo ló lè ṣe. Ọlọ́run ayérayé.
Ẹ̀mí mímọ́, gbogbo ló lè ṣe o. Ohun gbogbo ló lè ṣe. Ohun gbogbo ló lè ṣe o. Ọlọ́run ayérayé.
Ohun gbogbo ló lè ṣe. Ohun gbogbo ló lè ṣe. Ohun gbogbo ló lè ṣe. Ọlọ́run ayérayé.
Ẹ̀mí mímọ́, gbogbo ló lè ṣe.
Holy Spirit, you can do all Holy Spirit, you can do all
Ohun gbogbo ló lè ṣe. Ohun gbogbo ló lè ṣe o. Bàbá mi ayérayé.
Our everlasting God.
Ohun gbogbo ló lè ṣe. Ohun gbogbo ló lè ṣe. Ohun gbogbo ló lè ṣe. Ọlọ́run ayérayé.
Ẹ̀mí mímọ́, gbogbo ló lè ṣe o. Ohun gbogbo ló lè ṣe. Ohun gbogbo ló lè ṣe o. Ọlọ́run ayérayé.
Ohun gbogbo ló lè ṣe.
Ó máa dán Ó máa yanjú ìṣòro rẹ.
Ohun gbogbo ló lè ṣe. Ohun gbogbo ló lè ṣe. Ọlọ́run ayérayé.
Jésù, gbogbo ló lè ṣe. Ọlọ́run, gbogbo ló lè ṣe o. Ọlọ́run ayérayé.
Ohun gbogbo ló lè ṣe. Ohun gbogbo ló lè ṣe. Ohun gbogbo ló lè ṣe. Ọlọ́run ayérayé.
Àdúrà yìí ni mo gbọ́, o dẹ̀ gbọ́dọ̀ gbà dáadáa.
I heard this prayer point and I must pray it very well.
Gbogbo ohun tí mo lé lóṣù karùn-ún tí mi ò bá.
All the things I looked after in the month of June that I could not get them.
Gbogbo ohun tí ọmọ mi lé lóṣù karùn-ún tí ò bá.
All what my children looked for in the month of June that they could not get.
Gbogbo tí aya mi, ọkọ mi lé lóṣù karùn-ún tí wọn ò bá.
All what my wife looked for in the month of June that she could not get.
Gbogbo tí mo lé lóṣù karùn-ún tí mi ò bá.
All the things I looked after in the month of June that I could not get.
Oṣù yìí, má jẹ́ ń lé, jẹ́ ń bá ni.
This month, don't let me run after them, but let me get them.
Jẹ́ ó sátẹ̀lé mi, jẹ́ ń rí mọ́.
Let them run after me. Let me be able to get it.
Ẹ jọ̀ọ́, ẹ já pariwo ká fi ìkanra àti ìgbàgbọ́ ńlá ká fi gbàdúrà yìí.
Let's pray this prayer very well.
Ìsinmi dẹ̀ máa dé bá ọ.
And rest will come upon your life.
Ohun gbogbo tí mo lé lóṣù karùn-ún ọdún yìí tí mi ò bá, Ọlọ́run orí òkè sí mi, mo pè ọ́ láàárọ̀ yìí.
All the things I looked after in the month of June that I could not get there. God of mountain of rest, I call you this morning.
Wá ṣàánú fún mi.
Come and have mercy on me.
Lójú ayé mi, má jẹ́ ojú ó tì mí.
In the presence of my life, don't let me put to shame.
Má jẹ́ ń lé kiri mọ́.
Don't let me be running it out after it again.
Ohun tí mo lé, tí mi ò bá, Jọ̀wọ́ mi ó tó nínú oṣù yìí.
What the things I've been running after that I could not get. Let me get it this month.
Oṣù kẹfà ni mo tún mú yìí o.
I'm in the month of July.
Ó yẹ ẹ sọ́dàdúrà.
Turn it to prayer.
Jésù, ẹ̀mí mímọ́ o.
Ẹ jẹ́ gbàdúrà gbogbo yín pátá. Ẹ jẹ́ gbàdúrà yìí dáadáa.
Let us pray that prayer very well.
Ohun gbogbo tí mò ń lé tí mi ò bá lóṣù karùn-ún ọdún yìí, oṣù kẹfà màrí Sunday àkọ́kọ́, ọjọ́ kẹta, má jẹ́ kí n máa lé kiri mọ́.
The things I'm looking for that I could not get in the month of May. In the month of June, first Sunday in the month of June, third day. Don't let me be running after them again.
Jẹ́ kọ́wọ́ mi ó tó tí mò ń lé tí mi ò bá.
Let me get what I want.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ gbàdúrà yìí dáadáa, ìjọ Ọlọ́run.
Pray that prayer very well.
Iṣẹ́ ni, ilé gbígbé ni,
Accommodation,
ọmọ ni, ìgbéyàwó ni, ìsoríire ni, ilé ìwé ni,
for looking for the fruit of the womb, marital life, good luck, education,
kí n ṣèdánwò kí n páàsì ni.
For me to do my exam and pass.
Ohun gbogbo tí mò ń lé tí mi ò bá,
Things I'm looking for that I could not get.
oṣù kẹfà rí ọdún yìí, Jésù Olùgbàlà, jọ̀wọ́ mi ó tẹ̀ ẹ́.
When in the month of June now, Jesus Christ the Savior, let me get them.
Ẹ gbàdúrà, ẹ jọ̀ọ́.
Pray.
Ìwòsàn ni, jẹ́ n rí ìwòsàn látojú oorun lójú àlá mi, jẹ́ ìtúsílẹ̀ ó dé bá mi.
Healings. Let me get my healing. From my dream, let deliverance come on me.
Jésù, má jẹ́ n porúkọ rẹ lásán.
Jesus, don't let me call your name in vain.
Jésù, má jẹ́ n porúkọ rẹ lásán.
Jesus, don't let me call your name in vain.
Mú mi kúrò ní ìpọ́njú yìí.
Take me out of this distress.
Iṣẹ́ mi tó ti bàjẹ́, oṣù yìí bá mi fi ṣe àtúntò rẹ̀.
My work that is dead. Lord, use this month to repair my work.
Ẹ gbàdúrà. Jẹ́ káṣírí ó bò mí láṣìírí.
Let
Daṣọ bo ìhòòhò ilé mi.
Cover my nakedness.
Daṣọ bo ìhòòhò iṣẹ́ mi.
Cover my nakedness.
Daṣọ bo ìhòòhò àgọ́ ara mi.
Cover the nakedness of my life.
Ẹ gbàdúrà.
Pray.
Jẹ́mi náà lè wá dúpẹ́. Jẹ́mi náà lè wá dúpẹ́.
Give me chance. I'll come and give you. I'll come and give my own testimony.
Jẹ́mi náà lè wá dúpẹ́.
Ìwòsàn mi, jẹ́ kó yá kánkán lónìí.
Let my healing be today.
Ìtúsílẹ̀ mi, jẹ́ ó jọ́jọ́ òní.
Let my deliverance be today.
Ìdáǹdè mi, jẹ́ ó jọ́jọ́ òní, Sunday àkọ́kọ́ oṣù kẹfà.
Let my deliverance be today, the month of June.
Ẹ̀yin ọmọléèwé, ẹ gbàdúrà ní bá dáa o.
Students, pray.
Ètò ẹ̀kọ́ mi, má jẹ́ ó dáwọ́ dúró.
Don't allow my education life to stop.
Ẹ̀yin oníṣẹ́ ọwọ́, agbaṣẹ́ṣe, businessman and contractor, láàárọ̀ yìí, kọ́lọ́run dá sọ́rọ̀ mi.
Contractors, businessman, this morning, God should intervene in your matter.
Ẹ gbàdúrà.
Pray.
Orí mi, forí kórè àánú tó o nílò láàárọ̀ yìí. Ìdáǹdè ló bá fẹ́ ni, ó wà níbí láàárọ̀ yìí.
Whatever you want this morning is here.
Ìtúsílẹ̀ ló bá nílò ni, ó wà níbí láàárọ̀ yìí.
Maybe you want deliverance, healings.
Ọmọ ló ń wá ni, Jésù mú wọn wá síbí láàárọ̀ yìí.
You are looking for the fruit of the womb. Jesus, they are here this morning.
Ọkọ ní tiẹ̀ ní, ìdíwọ́ àti ìdènà kó jáde lọ́rọ̀ rẹ ní.
You are looking for your husband. Let the hindrance be out of your way.
Ogun ìgbèsè kó fi ọ́ sílẹ̀ ní.
Let the spirit of death leave your life.
Kò sí kò sí kó fi ọ́ sílẹ̀ ní.
Let the spirit of death leave your life.
Òfo òfo kó jáde láyé rẹ ní.
Let the spirit of emptiness out of your life.
Agbára tí lógún pa wà níbí láàárọ̀ yìí.
The power that beats battle to death is here this morning.
Ò bá dẹ̀ sọ fọ́lọ́run o.
You better talk to God.
Agbára tó jí Jésù kúrò nínú ibojì òkú, gbé mi kúrò nínú ìṣòro ayé mi, ó di dandan.
Power that raised Jesus Christ from the dead. From the dead. Take me out of my battle.
Èmi náà fẹ́ lẹ́rìí ọpẹ́ o.
I want to have testimony.
Ó yá, gbàdúrà yẹn dáadáa.
Pray that prayer very well.
Ogun táyé dè mọ́ mi lára, agbára ẹ̀mí mọ́ tú mi láàárọ̀ yìí.
The battle that people in the world have put into my life. Let the power of Holy Spirit release me.
Ìwọ ló máa tó fẹ́ gbàdúrà yẹn dáadáa.
You are the one that know that what you are looking for. Pray that prayer very well.
Kò yẹ kó o wà láì lọ́mọ.
You should not be like that without any child.
Kò dẹ̀ yẹ kó o wà láì lọ́kọ.
You must not be like that without husband.
Kò dẹ̀ yẹ kó o wà láì gbádùn àgọ́ ara rẹ.
You must not be without enjoying your body.
Kò yẹ kó o wà kí ayọ̀ má sí nínú ayé ẹ.
Joy always supposed to be in your life.
Kò yẹ kó o wà kíṣẹ́ rẹ má lọ déédéé.
You are not supposed to be alive and your work is not going well.
Kí ló wá ń pe Jésù fún?
Why are you now calling Jesus?
Kí là ń pè ọmọ ọmọ Ọlọ́run fún?
Why are you calling child of God?
Kí là ń pè ọ ní onígbàgbọ́ fún?
Why are you calling a believer?
Kò yẹ kó o má gbádùn ayé rẹ.
You are not supposed not to enjoy your life.
Kò yẹ kó o sùn kórun rẹ ó má dùn. Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we prayed.
Raise up your hand now.
Ẹ nawọ́ yín báyìí.
I want to pray miracle prayer this morning.
Mo fẹ́ gbàdúrà ìyanu báyìí.
You need to look up unto Jesus Christ.
Kí ẹ sì máa wo Jésù Kristi lókè.
What you can't do, He will do it for you this morning.
Ohun tí ẹ ò lè ṣe, ó máa ṣe fún yín lówùrọ̀ yìí.
I say, what you can't do,
Mo wí pé ohun tí ẹ ò lè ṣe, ó máa ṣe yín fún yín lówùrọ̀ yìí.
He will do it for you this morning. Ogun tó súnmọ́ bíi ẹran ara rẹ,
The battle that is close to you like your flesh.
iná ẹ̀mí máa yà nípa láyé rẹ.
Let all the fire of Holy Spirit separate them from your life.
Gbogbo ẹ̀yin tí ogun so mọ́ lára,
All of you that there is battle in your life, that has turned to your flesh,
tó ti di bí ẹran ara yín ní ogun yẹn, tó ti di bí ẹ̀jẹ̀ ara yín ní, tó ti di bí omi ara yín.
that has turned to the blood of your body, that has turned to the fluid of your body.
Mo wí nínú ìyanu Jésù Kristi Olùgbàlà.
I say it in the miracle of Jesus Christ the Savior.
Mo pàṣẹ gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé a ti fi àṣẹ lé lọ́wọ́ látọ̀dọ̀ Jésù.
I command as the person that has been given authority to from Jesus.
Ó yá, kógun yẹn yapa kúrò nínú ayé rẹ.
Let that battle separate from your life.
Ìwọ.
Tó wà bí láàárọ̀ yìí, tí ayé ti fọ́n ọ ká kúrò ní rere, mo pàṣẹ láàárọ̀ yìí lórúkọ Jésù.
You that you are here this morning, that people in the world have scattered you in goodness. I command this morning in Jesus' name.
Ó yá, padà sínú rere tuntun báyìí.
Go back to that your goodness.
Gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ kàn káàkiri ìlú Èkó ni, ohun tẹ̀ ń wá ẹ ò rí.
All of you that are just wandering in Lagos. What you are looking for, you didn't get there.
Gbogbo ẹ̀mí ìyà nínú ayé yín, ó yá kí ìyà ó jẹ́ látọ̀dọ̀ Ẹ̀mí Mímọ́, ó yá kó jáde kó rá dànù.
All the spirit of suffering in your life. Let Holy Spirit suffer them and let them be out of your life.
Ìṣòro tẹ́ ò mọ bẹ́ẹ̀ ṣe máa yanjú ẹ̀ tó dẹ̀ wà nú ayé yín tẹ́ gbé débi láàárọ̀ yìí.
The battle that you don't know how you resolve it. That is in your life that you brought here this morning.
Ìṣòro nínú ìfun àti ẹ̀dọ̀ yín, ìṣòro nínú ilé ọmọ yín, ìṣòro nínú àgọ́ ara rẹ, gbogbo ọgbẹ́ tí ó jẹ́ pé kò jiná mọ́, gbogbo egbò tí ò jiná mọ́, gbogbo àgọ́ ara tó ti bàjẹ́, ọwọ́ àtúntò Jésù láàárọ̀ yìí, ó yá kó kọlù, ó yá ẹ gba ìtúsílẹ̀.
The battle in your intestine, your liver, in your womb, the battle on your body. The wound that refused to be cured. All the body system that is not all right. Let the hand of the arrangement of Jesus Christ this morning. Let it repair everything and take your deliverance.
Gbogbo ẹ̀yin tí ayé ti tẹ̀lé dé ìrìn àjò yìí, ó yá ayé kó padà kúrò ní ìrìn àjò ayé yín.
All of you that people in the world have embarked journey with you. Let them leave your journey.
Gbogbo máa ṣe é kó máa túká, máa kójọ kó máa túká, máa tó kó máa parẹ́.
Doing it in vain. Be gathering and let things be scattering for you. Be arranging and things not be alright.
Ó yá láàárọ̀ yìí mo pàṣẹ ní orúkọ Bàbá àtọmọ àtẹ̀mí mímọ́, ayé rẹ gba ìtúsílẹ̀, jáde nú jáde nú òmìnira.
I command this morning in the name of the Father, Son, and the Holy Spirit. Let your life take a new deliverance. Out and take your liberty.
Òmìnira ayé rẹ ní tuntun, ó yá kó wọnú ayé rẹ lọ.
Freedom in your life newly. Let it be in your life.
Òmìnira ní tuntun lórí iṣẹ́ rẹ, ó yá kó wọnú ayé rẹ lọ.
The freedom concerning your work. Let it come to your life.
Òmìnira lórí ìgbéyàwó rẹ, mo pàṣẹ lórúkọ Jésù, agbára tó gbé Jésù kúrò ní òkú, ó yá kó tú ọ sílẹ̀ kó sọ ọ́ di òmìnira.
Freedom concerning your marital life. I command in the name of Jesus. The power that raised Jesus Christ from the dead. Let it deliver you in Jesus' name.
Gbogbo ẹ̀yin tí wàhálà nù yọ lẹ́nu,
All of you that you have problem in your life.
gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ọgbẹ́ inú, ó yá láàárọ̀ yìí, mo pàṣẹ lórúkọ Bàbá tọ́ba tẹ̀mí mọ́, ó yá ẹ gba ìtúsílẹ̀ yín.
You that you have ulcer. This morning, I command the name of Father, Son, and Holy Spirit. Take your deliverance.
HIV láàárọ̀ yìí, mo wí lórúkọ Bàbá tọ́ba tẹ̀mí mọ́, ó yá ládànù.
HIV. This morning, I say in the name of the Father, Son, and the Holy Spirit. Disappear.
Gbogbo ẹ̀yin kọfẹ́, gbogbo ẹ̀yin diabetes, gbogbo ẹ̀jẹ̀ ríru, mo pàṣẹ láàárọ̀ yìí ní orúkọ Jésù, jáde gbiná dànù.
Tuberculosis. All diabetes. High blood pressure. I command this morning in the name of Jesus. Out and catch fire.
Gbogbo ẹ̀yin tí àyà ọ̀la ń já,
All of you that you are afraid of tomorrow.
mo wí láti wákàtí yìí lọ, òní yín ò ní ba ọ̀la yín jẹ́.
I say it as from this moment. Your today will not destroy your future.
Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ ìrìn àjò,
All of you that you want to embark on journey.
gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí ìlú òkèèrè, mo pàṣẹ láàárọ̀ yìí, ìdíwọ́ àti ìdènà ayé yín, ó yá kí náà Ẹ̀mí Mímọ́ run ẹ jáde lọ ìlú tẹ́ fẹ́ lọ.
You that you want to travel out of this country. I command this morning. The hindrances of your life. Let the fire of Holy Spirit consume them and travel to wherever you want to go.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wá ìrànlọ́wọ́ àánú owó, mo wí láàárọ̀ yìí lórúkọ Jésù, ó yá kílẹ̀kùn ó ṣí fún yín, ẹ gbà tẹ́ ẹ fẹ́ lọ́wọ́ ènìyàn.
You are looking for the help of money. I say it this morning in the name of Jesus. Let the door open for you and take whatever you want from people.
Ògo ní fọ́lọ́run lókè ọ̀run.
Glory be to the Lord in highest.
Mo ní ògo ní fọ́lọ́run lókè ọ̀run.
I say glory be to the Lord in highest.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní àìsàn inú rírun, gbogbo ẹ̀yin tí ibà ń yọ lẹ́nu, gbogbo ẹ̀yin tí ìrora ń yọ lẹ́nu, gbogbo ẹ̀yin tó jẹ́ pé ejò ń rìn lára yín, gbogbo ẹ̀yin tí ẹ̀jẹ̀ yín ò gbádùn mọ́, mo wí lórúkọ Bàbá àtọ́mọ àtẹ̀mí mímọ́, ó yẹ ẹ gba ìdáǹdè.
You that you have the problem of stomach ache. You that you have problem of malaria. You have body ache. You that snake is walking all over your body. All of you that your blood is not all right. I say in the name of the Father, Son, and the Holy Spirit. Take your deliverance.
Gbogbo ẹ̀yin tí ayé ń tẹ̀lé káàkiri láti ìṣẹ́jú yìí lọ, mo ya ayé tó ń tẹ̀lé yín nípa ayé yín.
All of you that people in the world are following you up and down. As from this moment, I separate you from that life in Jesus' name.
Ìmọ́lẹ̀ kó tàn sọ́rọ̀ yín. Ó yẹ dìde, ẹ nà káàdì yìí sókè. Ọlọ́run ìyanu, Ọlọ́run ìyanu ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀.
God of miracle. God of miracle of beginning of the week.
Káàdì àwọn ènìyàn gbogbo rèé o, àti fóònù wọn bí ayé ṣe dà báyìí.
This is people's ATM cards and their phones.
Jésù olùdáǹdè, gbogbo ilé owó wọn tó ti gbẹ, jẹ́ kí òjò àánú owó rọ̀ síbẹ̀.
Jesus Christ our Savior. All their ATM accounts are their accounts that are dry. Let the new mercy of money rain into their accounts.
Fóònù wọn rèé,
These their phones.
ìmí ò tiẹ̀ ní káàdì, ìmí ò mọ ọ̀nà báǹkì, alẹ́ni tó lówó ló ń lọ báǹkì.
Some even many of them don't have ATM card. Many don't know where their bank.
Ayé dẹ̀ ti yí padà báyìí.
Things have changed.
Ẹ̀mí tuntun, ẹ̀mí àánú tí ó mú àánú wá fún wọn, tí ìrètí tuntun máa dé, tó jẹ́ pé àwọn náà lè máa lọ sí ilé owó.
The spirit of new things. The spirit of mercy that will bring mercy for them. That will bring new hope. So that they will be able to go into the bank.
Jésù olùgbàlà, ó yá jẹ́ kẹ́mi yẹn ó tún ti wọ́n ṣe, ẹ̀mí Ọlọ́run.
Jesus Christ the Savior. Let that spirit repair that life.
Gbogbo àwọn tó ní báǹkì tán account àti fóònù wọn.
Those that have accounts and their phones.
Jésù ọmọ Ọlọ́run.
Jesus Christ, the Son of
Ó yá, jẹ́ kówó dáhùn sọ̀rọ̀ ayé kọ̀ọ̀kan.
Let money answer to an individual's life.
Let the unexpected money enter the account suddenly from man or woman far and near in Jesus' mighty name.
Jẹ́ kí owó tí wọn ò retí lọ́dọ̀ ọkùnrin àti obìnrin kó wọnú ilé ìfowópamọ́ wọn sí.
Jesus' mighty name. We are praying.
Orúkọ Jésù tó lágbára lè àgbàdúrà.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fọlọ́run.
Let's clap our hands for God.
Ó ní ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fọlọ́run. Ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń bà mí lẹ́rù bàbá ti ṣe o, ó ti ṣe.
Ó ti ṣe o.
Ẹ jẹ́ ká jókòó.
Bàbá ti ṣe o.
Sit down.
Ó ti ṣe o. Bàbá ti ṣe o. Ohun tó bà mí lẹ́rù bàbá ti ṣe o.
Ó ti ṣe o, Ọlọ́run ti ṣe o, ó ti ṣe o, ẹ̀mí mímọ́ ti ṣe o, ó tó ń bà wá lẹ́rù bàbá ti ṣe o, ọpẹ́ o.
Ó ti ṣe